Ọládé ọ̀rọ̀ pọ̀ ẹ̀yẹ́ ẹ̀sìkẹ́. Sàká Ọláyígbadé rèé. Mọ́mí wa, Pásítọ̀ Mrs Moraidowu, wọ́n ní ẹ̀kú ọdún, ẹ̀sìnkú ìgbàládùn ètò yìí o. Ẹ ṣé mọ́mí, God bless you. Bàbá wa ń kọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí ètò Ṣọwọ́nyá lélẹ́yìí o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹyin ẹyin ẹyin, mo lẹ́ni bá bómi ìṣọwọ́ ó mọ̀ bóúnjẹ ẹ̀ ń bá bóre ọ̀fẹ́ ńkọ́ ó bá dùà yìí tẹ́ báyìí náà ní jóun. Sàká Ọláyígbadé ló kọrin lọ́wọ́ èé. Bàbá má pàwádà sí búburú yẹ́sìkẹ́. Ẹ̀rí George, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ pé bàbá wa Kollington Àyìnlá sí ẹyin Àyìnlá táwọn yọ. Fuji remix lélẹ́yìí, orí ẹ̀ láti máa ṣá prapra, tá máa ṣá propro, tá máa ṣá pírípìrì lọ́lé. Ẹ má rò ó. Ẹ ṣeun mọ́mí wa Mọ́ráìdòwú, wọ́n ní àlàáfíà ní bàbá wà, wọ́n ní ká máa kí wa. Ẹ ṣeun. Ẹni láìpẹ́ láì jìnnà, bàbá náà ń bọ̀ lórí ètò yẹ́sìkẹ́. Àtẹ̀yìn náà mọ́mí yẹ́sìkẹ́. Tẹ́ ẹ bá ti wọ Baltimore, ẹ jẹ́ àmọ̀ ẹ ń bọ̀ lórí ètò, bàbá ń bọ̀ lórí ètò. Ẹ ń bá bómi ìṣẹ́wó bóúnjẹ o, ẹ ń bá bómi ọ̀fẹ́ ó gbàdúrà. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní bàbá ló ń tẹ̀ ní Digital Studio láti beam live to the world. Baltimore làwọn fi kalẹ̀ sí o, nínú ìpínlẹ̀ kan tó pè Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tẹ́ ẹ bá fẹ́ download rédíò àpò, ẹ lọ sórí fóònù yín, ẹ lọ sí Google Play Store, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí, tàbí ẹ lọ sí Google gan fúnra rẹ̀, ẹ type Dayọ̀ Agboola, tàbí kẹ́ ẹ kọ www.dayoagboolaradio.com. Ẹ sì lè pàdé wa lórí YouTube, ẹ̀yẹ yá ẹ type Dayọ̀ Agboola yìí náà ni. Bó jẹ́ orí Facebook ní, ẹ lọ sí Samis Dayọ̀ Agboola 1, tàbí ẹ lọ sí Dayọ̀ Agbo Media Diamond 2, tàbí kẹ́ ẹ lọ sí Bàbá ló ń tà 3, tàbí kẹ́ ẹ wá lọ sí Dayọ̀ Agboola Rédíò TV, ìyẹn ní nọ́mbà 4. Bójú orí Instagram ẹ lọ sí ló ń ta bàbá, tàbí kẹ́ ẹ lọ sí Samis. Bẹ́ẹ̀ ni ẹ máa máa rí wa live and direct. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wọlé lórí ètò lónìí, ẹ ṣeun, adúpẹ́. Mo kí yín, mo appreciate yín. Ẹ jẹ́ jó díẹ̀ kí n tó pe Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ wọlé ń bọ̀.
Títí àdùkẹ́ mi gbọ́ ọkọ mi máa gbọ́ bí mo ṣe ń wí. Lè gbàgbé ẹni New York City mi, Àṣàkẹ́ Adé o, Káúsá Àbújá mi o. Màmá rántí Jayọ̀lá Akọ̀kẹ́ Akọ̀kẹ́ ọmọ kókà mi ò ṣeun. Àmùsí anífowó ṣe ọmọnìyàn ò Yínká Yínká Àdìsá. Èèyàn tèmi ọmọ Bọ́lá mi o, àbúrò ti sí kí ìlú mi. Fàṣẹ́kọ̀ mi ò ṣeun, ẹ̀gbọ́n pẹ́ olúwa, bámi kọ́ ọmọ Fáṣọlá, gbogbo wọn ní New York City mi ò ṣeun. Bàbá tó di ọmọ àgóró, ọkọ̀ tí Bàṣírà tó mi o, àná tọmọ ní Ìkòyí, bàbá Fọláṣadé, òyìnbó tó ń ta mọ́tò mi lórí Flatbush. Èèyàn tèmi ní Àyìndé wá sí ìlú mi. Ẹ bá mi tọ́jú bàbá Washington mi o. Saheed.
Bàdé Staten Island, àwọn ṣẹ́gun onílé màmá rántí ẹ, èèyàn tèmi ọmọ Bọ́lá àwọn mi o, Gbẹ̀ngà Gbẹ̀ngà, ọkọ̀ Bọ́lá èyí.
Tó o bá tiẹ̀ fẹ́ jó, tó o bá gbọ́ lù yín, wàá jó tipátipá ní Mr Machine ń try.
Àlàsọ òwe ẹsẹ̀ mi, ẹ bá mi tọ́jú bí Bọ́lá. Lukman ọkọ̀ wà kí á tó mi, ànáwó sí láàfin àbẹ̀jẹ̀ ní kóòtù orí ìhù mi ò ṣeun. Ṣàìnà ọmọ aláyọ̀dé o, èèyàn tí wà lé balógun àtọ̀dá sáwọn bá nà mí. Ṣàìnà ọkọ̀ lára o, àwọn ọmọ ọkọ̀ lára o mi ò ṣeun. Má ṣe rántí sáyidì o.
Tí ẹ bá wojú aago wa,
Àwòdò sùn wọn bá lérè kó.
aago 2 ó kọjá ìṣẹ́jú 31, aago 2:30 ti lù. Ó yẹ ká máa round up lókun yẹn, ká máa ṣe thank you sáwọn èèyàn. Gbogbo ẹ̀ tí ẹ wọlé, àdúpẹ́, God bless you. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní di. Àwa lá máa wá, èyí lá máa bá. Ẹ jẹ́ pàdé Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀ tó bá di láago 5 o lórí ètò wa, ètò yín ni Àyọkà, láago 5 ni. Ẹ mọ́ kú òun bẹ́ẹ̀, aago 5 ń gbẹ̀ bá fi máa wo replay program ní aago 5 ó lù. Ẹ̀yin ẹ jẹ́ pàdé Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀, ìwé tàǹkà, ọ̀rọ̀ Olúwa ẹ̀ẹ́dẹ́, ọ̀rọ̀ Olúwa ẹ̀ẹ́dẹ́. Ǹjẹ́ ní ìrọ̀lẹ́ tá máa pàdé màmá lẹ́mi ni bàbá ló ń ta, bàbá ló ń ta. Ẹ wá jẹ́ pé Dr. Joel Ọláyínká, Ọláyínká Ayéfẹ́lẹ́, kọ́ máa gba àdúrà ìparí ìsìn. Bàbá, ó yá, ẹ wọlé, ẹ wọlé.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Níbi gbogbo tí mo bá wà.